Ẹ kú àlejò, àlejò tuntun ti dé. Ẹ kú àlejò, ẹ kú àlejò, ẹ kú àtijọ́. Ṣe dáadáa ni? Ṣàlàfíà lẹwà gbogbo lẹ́kọ̀ọ́ o. Ẹ kú àlejò tuntun tó wọlé dé. Bá ṣe kéékèèké ta ṣàlọ̀ṣàlọ̀ rèé o, láti bí ọdún 3 sẹ́yìn ta ti wà lẹ́nu ẹ̀. Bá ṣe fojoojúmọ́ pariwo ní pé ẹ má gbàlejò ọ̀ràn láyè, táwọn ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán, tọmọ tó àlejò ọ̀ràn wá padà donílé, tónílé wá padà di àlejò. Wọ́n tuntun ti kó àwọn hunter títí wa náà tuntun míì, wọ́n ti kó wọn dé o. Kò gba kólekóle. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n lọ pa wọ́n lẹ́ẹ̀dó, ìjọba Nàìjíríà dìde, wọ́n láwọn tí wọ́n pa ní Ẹdó o, wọ́n ní hunter ni wọ́n. Àwọn hunter tó pa lẹ́ẹ̀dó, wọ́n ti wá kó tilẹ̀ Yorùbá mi náà dé báyìí o. According to wọ́n, ní Lagos State ló fẹ́ gbàlejò ní hunter. Wọ́n wá fi tírélà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n fi load wọn, new fashion. Kó tó di wípé a máa sọ̀rọ̀ jù, àwọn nǹkan tí mo fẹ́ fi wọ̀n wá, àwọn hunter tó ń pa, ẹ máa wọ pé Lady K kan bó skẹ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n ní tí nǹkan bá ti kọjá ẹkún, èyí á sì máa fi rẹ́rìn. Ó dénú kò dénú, èyí á mọ̀ bó skẹ́. So òun ló fà tí mò ń bó skẹ́, tí mo rámú lẹ́sẹsẹ, tí mi ṣe ní kólekóle. Nísìnyí báyìí sì, gbogbo ọmọ Yorùbá tàtà, àwọn hunter tí wọ́n pa ní Ẹdó, ní Umo, bí Umo Ògùdẹ̀lẹ̀ ń pè é, àwọn hunter yẹn nísìn, àwọn ẹbí wọn náà ti jáde o. Wọ́n ti wá sọ orí èèyàn tó jẹ́ o. Àwọn ẹbí wọn jẹ́ kó yé wa wípé wọn èyí ṣe hunter o, wípé terrorist, apààyàn gidi ni wọ́n. Máa gbé síta, ẹ máa rí o, àmúlẹ́sẹsẹ. So àwọn ohun tí máa fi hàn yín nìyẹn. Mi ì ní jẹ́ kí fídíò igun rárá, nítorí ohun tí data ń sọ lu Nàìjíríà. Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ báyìí, àwọn ará Nàìjíríà ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, because ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà nílùú Nàìjíríà, wọn ò mọ inú odó tó fẹ́ da ọ̀run lásì. Àwa ti kékékékéké, àti ṣàlọ̀ ṣàlọ̀. Òun ló fi fà á tó fi jẹ́ wípé gbogbo àwọn tó wà ní diaspora, èmi ò ní yé ṣe àdúrà fún yín, nítorí pé kí ni? Ẹ ti náwó, ẹ ti nára wípé káwọn tó wà ní ìlú Nàìjíríà kọ́ lè bọ́ lóko ẹrú, kíyà má jẹ wọ́n, kébi má pa wọ́n. Ṣùgbọ́n ogun wọn Nàìjíríà kò tí ì jẹ́ kọ́ mọ ọ̀nà tó fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà. Now wọ́n ṣẹ̀ṣẹ̀ kó àwọn ní new set. Ẹ má gbàgbé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká jí, wípé látìgbà tí ọ̀rọ̀ Edo State ti ṣẹlẹ̀, òun làwọn people yìí ti ń lérí fìrí gangan fìrí gangan pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà, wọ́n máa strike. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ load àwọn new new hunter, because hunter lọ pé wọ́n, àwọn hunt ẹranko, èèyàn ni wọ́n hunt. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kó àwọn new new hunter, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kó wọn wọlé báyìí. Àwọn tí ìjọba wá pè fún wa ní hunter, ìjọba ìlú Nàìjíríà ń dáàbò bo ọ̀daràn apààyàn, wọ́n fìyà jẹ olóòtítọ́. Ìjọba Nàìjíríà ń fìyà jẹ ọ̀daràn, wọ́n protect ọ̀daràn, wọ́n dẹ̀ fìyà jẹ olóòtítọ́ ènìyàn. Lára àwọn tí ìjọba Nàìjíríà tí wọ́n sọ wípé hunter ni wọ́n, àwọn family wọn mà jáde síta, wọ́n mà lẹ́bí àwọn òṣèfẹ́ hunter o, wípé apààyàn gidi ni, àwọn sì ti kìlọ̀ fún gbogbo ẹ̀ la máa gbé wá. So kó tó wá di pé a máa mú ìyẹn wá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú fídíò wá ná, kẹ́ kọ́kọ́ wọ àwọn àlejò tó tún ṣẹ̀ṣẹ̀ load wọlé ní ijọ́ kìíní àná bí ọdún 3 sẹ́yìn. Bí wọ́n ṣe fi tírélà load wọn nìyẹn, táwọn èèyàn ṣe fídíò ẹ̀ tí wọ́n ń jò sí wa, tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí, tá a bẹ̀rẹ̀ sí ní fi create awareness pé wọ́n ti ń fi tírélà Dangote kó wọn wọlé, wọ́n fi tírélà èlùbọ́, tírélà àlùbọ́sà wọ́n fi kó wọn wọlé, wọ́n fi tírélà màálùú wọ́n fi kó wọn wọlé. But at the end of it, kí la rí bẹ́ẹ̀ náà dà? Wọ́n sọ pé rọ́là pa. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, gbogbo rọ̀ wá ìgbà yẹn, ó ti wá di òtítọ́. Àsìkò tó wá di òtítọ́ ìsìn, ó wá di bó ló yá mi. Wọ́n wá pa àwọn èèyàn ní ìpakúpa, àwọn innocent people, wọ́n wá forí kòkòkòkò. So nísìn, ẹ̀jẹ̀ àwò wọn tuntun ti bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe fídíò wọn o. Ọlọ́run tuntun ti ń fi ojú àṣebí wọn hàn. Wọ́n ti rí wọn bọ́ ṣe load wọn wọlé, new new hunter.
Nílẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀, ẹ kú àlejò, ẹ jẹ́ àjọ wò ó. Ẹ.
Àdúgbò tí wọ́n ń pè ní Okolówó ńlọrọrin lára yìí. Àwọn kíní yẹn ni wọ́n kó sínú ọkọ̀ tó ń kó yọ yìí o. Ọkọ̀ mi tún náà wájú lọ́kọ̀ọ̀kan tí kò wọ̀nyí. Ẹ̀dú báyìí. Ẹ̀rí báwọn. Ọ̀nà Ìbàdàn, ọ̀nà Èkó ni wọ́n kọjú sí báyìí o. Tọ́ sẹ́ẹ̀rí wọn wá nírọ̀lẹ́ òní Tuesday ọgbọ́n ẹ̀rí báyìí.
Ẹ bá wa fún wọn ní date. Ìrọ̀lẹ́ Tuesday ní on the 8 April, oṣù kẹrin, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2025, ìjọ Tuesday òun lẹ rí yẹn. Àwọn ọmọ Yorùbá tata, àwọn hunter tó fẹ́ wá hunt nílẹ̀ Yorùbá, ẹ gbọ́ bí tọ́lọ́ dorí kọ. Ẹ dẹ̀ rí tírélà yẹn bó ṣe load wọn, ó kún bámbám. Èyí ta lè rí nìyẹn o. Èyí tí wọ́n rí tí wọ́n ṣe fídíò ẹ̀ nìyẹn o. Àwọn èyí tó ti fi òru ọ̀gànjọ́ rìn wọlé ńkọ́? Àwọn èyí tó ti wọlé lójúmọmọ láàárọ̀ kùtùkùtù ńkọ́, tí kò sí anybody tó mọ̀gbà tó kọjá? Àwọn yẹn ńkọ́ tí wọ́n ti wọlé bìbà, tí wọ́n ti kọlẹ̀ sí tẹ̀dóbi tó máa dúró sí? Tí Fúlàní bá wá sùn, tó dédé jí lójijì, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní strike, ibo la fẹ́ fojú sí? Ẹwà tọdún ta ti ń pilẹ̀ rally, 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 a sì wà lẹ́nu ẹ̀ o. Ṣé kìí ṣe ibi ta ti ń pilẹ̀ rally ní Fúlàní máa ti strike bá wa? Ìbéèrè ni mo béèrè o. Ṣé kìí ṣe ibi ta ti ń prepare rally, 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 tí oníkálukú ò bọ́ síta kẹ lọ jà fẹ́tọ́ yín, tẹ́ ṣe ń dúró dẹni tó máa pàṣẹ fún yín, tó máa give order? Ṣé Fúlàní ò ní ká wa mọ́ bẹ́ẹ̀? Ìbéèrè ni o. Tí Fúlàní tó wọlé lọ́n the 8th of April 2025, tí wọ́n fi trailer load wọn wọlé yìí, tí wọ́n bá wá strike lójijì, tó bá strike kó tó di on the 20th of April ńkọ́? Tó bá strike kó tó di on the 15th of April ńkọ́? Tó bá strike kó tó di on the 10th of April ńkọ́? Báwo la ṣe fẹ́ ṣe? Amáláṣe prepare rally látìgbà tá a ti sọ pé ká gbáradì kíkiní má bá wa lójijì, ṣé kò ti bá wa lójijì náà? Ẹ wá wo àwọn hunter, hunter, hunting, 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 hunted. Ẹ wá wò wọn. Ẹ jẹ́ sáré gbé àwòrán kan sójú ẹ̀ fún wa ká wò. Àwọn tí wọ́n pè ní hunter, àwọn lẹ́ wò lójú screen yẹn o. Ẹ wo owó níwájú wọn. Ẹ̀yin tẹ́ ṣì gbẹ́mí lé wọ́n Nàìjíríà, ẹ̀yin tẹ́ gbẹ́mí lé wọ́n Nàìjíríà, ikú tó máa pa yín lẹ gbẹ́mí lé. Àwọn eléyìí tí wọ́n kó òbítíbitì owó ransom tí wọ́n gbà, tí wọ́n kó síwájú yìí, kí ni federal government fẹ́ sọ nípa wọn? Are they still hunter? Mo ní fídíò kan lọ́wọ́. Orí fóònù wo ló wà nù? Àwọn terrorists máa wò bí orí fóònù mi ló wà. Wọ́n dẹ̀ ń lo drone tí ìjọba ò lè lò láti fi locate ibi táwọn people yìí wà. Terrorists ń lo drone, wọ́n control ẹ̀ nínú gbó. Ẹ jẹ́ sáré wá fídíò náà wà. Mo rántí nísìn, mo rántí. Ẹ jẹ́ sáré wá wá kọ́ lọ ṣe ní rírí. Mo bọ̀. Yes, mo ti rí fídíò náà. Ẹ má bínú, mo pause tẹ́lẹ̀ ni. Mo ti rí fídíò náà. Ẹ mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ tí n bá rí. Fúlàní herdsmen, wọ́n wà níbi tí wọ́n ti ń kírun. Wọ́n dẹ̀ to ìbọn síwájú wọn báyìí. Wọ́n dẹ̀ tún lo drone, bí drone dẹ̀ lẹ́pẹ̀ drone dẹ̀ tún wà Tó tún parade. Tẹ bá rí ibi tí drone yẹn tó ti ń bọ̀, máa gbé sójú screen sí kẹ́ máa wò ó. Ẹ jẹ́ kí n sún dáadáa so that màá lè gbé sí dáadáa, á lè tóbi, ẹ lè rí. Drone yẹn dẹ̀ ń bọ̀ báyìí, ó dẹ̀ ó monitor wọn, protect wọn báyìí. Ọlọ́lọ́mọ tó lọ fi drone yẹn tó lọ fi capture wá. Nigeria government orí yẹn ṣe. The only thing Nigeria government will do ni pé kó sọ fún yín wípé Fúlàní terrorists, they are hunter. Ẹ jẹ́ àjọ wò ó. Ẹ bá mi ṣí ètò, ẹ kú àlejò, ó yá ẹ.
اللهم إنا دعوناك فاستجب لنا دعاءنا فاغفر اللهم لنا ذنوبنا وإسرافنا في أمرنا. اللهم اغفر للمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات. اللهم اقسم لنا من خشيتك ما
Drone yẹn lẹ́wọ̀ tó ń bọ̀ yẹn o, òun ló ń bọ̀ yẹn o, òun ló ń bọ̀ látọjú òfurufú yẹn. Máa wo o, ẹ máa wo ibi tó ti ń control ẹ̀ bọ̀.
أو أيها الناس، فمنها أن يكبر المسلم في ليلة عيد الفطر: الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، ولله الحمد، إلى أن يخرج الإمام في المصلى عيد. وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال عز وجل:
Ẹ wo àwọn ìbọn burúkú tí wọ́n tò síwájú. Ẹ wo àwọn ìbọn yẹn.
على ما هداكم.
Ẹ jẹ́ kí n mú tu ẹnu bóyá lè rẹ́ tó máa gbọ́ èdè wọn, tó máa fẹ́ gbọ́ ohun tó ń sọ. Ẹ máa wò ó, kẹ́ máa wo drone yẹn, òun ló ń bọ̀ yẹn.
كان يخرج في يوم الفطر ويكبر وحتى يأتي مصلى ويقضي الصلاة. وكان ابن عمر رضي الله عنه إذا عاد يوم عيد الفطر ويوم أضحى يجهر بالتكبير حتى يأتي مصلى، ثم يكبر حتى يأتي إمامه. ومنها أن يتجمل فيلبس الثياب، يحب أحسن ثيابه ويغتسل ذهب للصلاة.
Àwọn lẹ́wọ̀ yẹn o. Kò sí nǹkan ìjà tí wọn ò ní. Tẹ bá fẹ́ bọ́ǹbù, wọn ní bọ́ǹbù. Bẹ́ẹ̀ bá fẹ́ ìbọn, wọn níbọn. Kò sí nǹkan náà tí wọn ò ní. Tó bá wá parọ́ àwọn eléyìí sí, Nigeria government á sọ fún yín wípé hunter ni wọ́n. Yeah! Ọlọ́run ṣàánú mi.
هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. والحمد لله رب العالمين.
Tó bá pa wọ́n sí wá ní hunter ni wọ́n. Wọ́n dẹ̀gbẹ́ ni wọ́n fẹ́ pẹ́ ẹran ọ̀yà àti gálà. Ẹ wo irinṣẹ́ burúkú tó tò síwájú. Ẹ wo irinṣẹ́ burúkú tí àwọn ilé bá strike lóru, ibo lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ gbà? Kò ní shock yín wípé púpọ̀ nínú àwọn politicians yẹn, ẹ mọ ibi tó ń sùn. Ìmí ìgò ń sùn Nàìjíríà. Ìmí tó bá ti dìrọ̀lẹ́, ó ti mú flight, ó ti lọ sùn sí Kútọ́nù, torí ó ti rò ó pé kí ilẹ̀ tó mọ́, wọ́n lè da Nàìjíríà rù. Ìmí kílẹ̀ tó ṣú báyìí ni, kílẹ̀ má ti ṣù, ó ti mú flight, ó ti gba Ghana, ló ti lọ sùn. Bó bá dàrú, a máa jí bọ̀. Ìṣẹ́jú mélòó ni flight ka ẹ Ghana sí Nàìjíríà? 35 minutes. Ìṣẹ́jú mélòó ni flight Nàìjíríà sí Kútọ́nù? Bíi tẹ òbí yẹn pé 10 minutes. Drone lẹ́ wò lójú òfurufú tó ń bọ̀ yẹn. Ẹ̀yẹ jòkó síbẹ̀. Hunter ni wọ́n o. They are not terrorists, they are hunter. Hunter ni wọ́n. Ẹ wo weapon burúkú, ẹ wo ohun tó kó dání. Hunter ni wọ́n o. Ẹ ti gbàlejò tuntun wọn nílùú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá. Ẹ ta ló kọ́ wọn bó ṣe lo drone? Ta ló kọ́ wọn? Ta ló kọ́ wọn? Kò sí weapon náà tí wọn ò lè operate. Kò sí ròbọ́ náà tí wọn ò lè yè. Kò sí. Wọ́n operate armor tank. Wọ́n operate armor tank. Àwọn people yìí operate ẹ̀. Náà ẹ jẹ́ ká wá lọ sí Ibi àwọn family tó bọ́ta tọ́lẹ̀ bí àwọn ṣe hunter o, apààyàn ni. Ẹja túgbé yẹn náà wà. Ẹ bá wa ṣí ètò yìí, ẹ bá wa pe wọ̀ gbòòrò ayé. Ṣé rí gbogbo kinní à ń ṣe ní ìṣe wípé kí àwọn èèyàn wa má bàa kúkú òjijì, kí àwọn èèyàn wa má bàa ṣe kíni, kọ́ má bàa kúkú òjijì, ká máa ṣí wọn létí. Ẹlòmíà ní àmì ò gbọ́ kankan, mi ò mọ kankan. Ibi tó bá ti sọ pé àwọn ò mọ kankan ní ikú máa wọlé dé, ikú Fúlàní. Kí wọ́n má bàa ṣẹlẹ̀. Bíbélì ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ wo ohun tó wà lójú amóhùnmáwòrán yìí. Wọ́n ní breaking news, family àwọn tó pera wọn ní hunter, family wọn ló bọ́ta yìí o. Breaking news: my brother is not a hunter, he is a terrorist who have been going from one village to village, kill innocent people before he and his followers terrorists set out on the last mission, which intimidates lead to the death. To the death. My mother warned him. Àbúrò ẹ̀ ló sọ̀rọ̀ yìí, ó ní ìyàwó kìlọ̀ fún. My mother warned him, say the southeast is not like north. Ṣẹgbọ́n kan tọmọbìnrin yẹn sọ, ó ní ìyá òun ti kìlọ̀ fún bírọ́dà òun pé ibi tẹ́ ẹ ń lọ yẹn ní South East kò dàbí north tẹ́ ti ń pa àwọn èèyàn ní ìpakúpa, kò dàbí north tẹ́ ti ṣe kíni, tẹ́ ti ń pa àwọn èèyàn ní ìpakúpa. Ó ní my mother warned him, saying the South East is not like north where people are killed, where people are killed, níbi tẹ́ ti ń pa àwọn èèyàn ní ìpakúpa. Ó ní but he refused to listen. Now the truth is out, he is a terrorist. Àbúrò kan nu wọn ló sọ bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé program kan tí mo ṣe lọ, tí mo gbé picture yìí nìyẹn wá. Ẹ jẹ́ kí n tún wò, ẹ jẹ́ kí n tún wò tí bá lè rí ìyẹn náà ní tòsí, kí n sáré gbé wá fún wa. Ẹni tó pè ní hunter tó gbé AK-47 mẹ́ta tó gbé sára, is that one hunter? Is that one hunter? AK-47 mẹ́ta, full loaded, ó load ẹ̀, ó kún dẹ́dẹ́dẹ́. Mo ń bọ̀, mo fẹ́ wá picture yẹn náà wá fún yín ni o. Ah, ìkọlà tuntun ti rí ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ tún wọlé, ẹ wo adúrò bítíbitì owó tẹ́lẹ̀ náà tún gbé dání. Hunter dẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ̀rí pé Nigeria government ó ti tán fún wọn. Ẹ wo hunter, ẹ wo òbítíbitì owó tó gbé dání, wọ́n dẹ̀ ní hunter ni wọ́n. Ọ̀tọ̀ ni tí mo wá lọ́tọ̀ ni tí mo tún kó o, kẹ́ lè mọ̀ pàwọn kìíní pọ̀. Àwọn photo, videos, evidence láti fi proof wípé these people are terrorists, they are not hunter, ó pọ̀, ó yapa. And upon all this evidence, federal government ṣì claim wípé they are hunter. It shows that gbogbo àwọn tó làwọn ní bàbá sàlẹ̀ Nàìjíríà, they are their forefather, they are their godfather. That is why Nigeria politicians keep on coming outside to protect them. It's because all the Nigerian politicians are their godfather. That is why they continue to protect them. If Nigerian politicians are not their godfather, why protecting them? There is enough of evidence that shows that these people are kidnappers, they are terrorists, they are bandits. There is enough evidence. We have a lot of videos, evidence, a lot of pictures that shows the kind of person they are. But look at it today. The Nigerian government is trying all their possible best to protect them and to call for justice, to make sure that they get the people that kill them and do what? And finish them. Why? Ẹ̀yin tẹ́ ń gbẹ́mi lé Nigerian government, you are killing yourself gradually by gradually. Ẹ para yín díẹ̀díẹ̀. One Nigeria is not a nation. Nigeria is not a nation where you can rely on that, yes, God bless my country. How many People can come outside with full chest and pray for your country. I'm proud of your country. I'm proud of your country. Mo receive kọ̀ọ̀kan ní àná kọ́ yẹn mà ní agbára o, kò ṣe sọ síta. Ọmọ tó yẹ kó wà lábẹ́ ìyá àti bàbá ẹ̀, wọ́n ti sọ sẹ́yìn odi kó lọ ṣiṣẹ́ nítorí àti rówó léwe sàn. I was short of words. I don't know what to say when I received that call. Ọmọ yẹn ló message mi. I was like, "Ah, ọmọ yìí rèé kẹ́ pẹ̀lú nọ́mbà yìí, how come?" When I call the boy tó sọ fún mi pé bí báyìí báyìí lòun wà sí, tó tẹnu bọ̀rọ̀, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ ju pé mo kàn ń gbàdúrà fọmọ ẹ̀. Mo wá wò pé so Nàìjíríà ti wá dorílẹ̀-èdè tẹ́lẹ̀ ṣiṣẹ́ kẹ́ gba ₦100,000 salary. Owó tọmọ yẹn lọ gbà lẹ́yìn òde is not up to ₦100,000 monthly salary, is not up to 100,000. Ó dẹ̀ fẹ́ lọ sí school, kò sí kankan lọ́wọ́ àwọn òbí. Ẹ wo Nàìjíríà. O ò lè sọ wípé o fẹ́ wá iṣẹ́ lọ ní Nàìjíríà sí kí ọkọ ẹ balẹ̀ pé wọ́n á fún ẹ ní ₦50,000 monthly. Ìwọ tó bá ṣiṣẹ́ ní Nàìjíríà, tó bá gba 100,000 ní salary, ah, iṣẹ́ tó ń ṣe yẹ ó lẹ́tìkẹ́ o, ó lágbára yéye. Can you imagine lórílẹ̀‐èdè Nàìjíríà? Ní orílẹ̀‐èdè Nàìjíríà of nowadays, terrorist dẹ̀ gba òbítíbitì owó, terrorist ń pa àwọn èèyàn ní ìpakúpa, and you said you are one. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Lagos State, ẹ kú àlejò hunter o. Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá lápapọ̀, ẹ kú àlejò hunter o. Hunter, hunter, hunted, ẹ kú àlejò wọn. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ohun tí mò ń tà ní, ẹ wá bá mi rà. Àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu man power, ajẹ́bíidán, pakurumọ́kọ dọ́dádá dọ́dádá dọ́dádá, pakurumọ́kọ dọ́dádá. Òun lélẹ̀, mi ò ṣe kò gbà. Òun lélẹ̀, ẹ fi lọ̀ wọ́n, wọ́n fi yín ṣakọ, kò sí yẹn mọ́. Kí ló mú obìnrin tó ń fọkùnrin ṣakọ tẹ máa fi lọ tó máa sọ pé òun ò ṣe torí ẹ̀ ní ṣe dáadáa? Àsìkò tẹ bá jí ẹni ẹlẹ́ni lára sílẹ̀ tán, tẹ́lẹ̀ ẹlẹ́ni ti wà in mood pé yes, èdè lẹ́ni jẹ́, lẹ máa sọ wípé ti da tọwọ́ yín sílẹ̀. Abáyàwó pé wá kàkà kó ṣe kí ni kó kọjú mi sóhun alẹ́, máa kúkú sọ pé mi ò ṣe. So kó bàbá wa dàbẹ̀ mọ́ yín lọ́wọ́. Àgúnmu tẹ nílò rẹ̀, àgúnmu man power, ajẹ́bí dọ́kan fáàmù lélẹ̀. Mi ò ní mú òfò fún yín. Tí bá sọ fún yín wípé ẹ pakuru mọ́kẹ́dọ́ dáadáa, òun lélẹ̀. Àgúnmu ni, kì í ṣe oògùn tó máa fọ́ yín lórí. There is a lot of calls táwọn èèyàn máa pè wípé àlejò kí ẹjọ́ ṣé àwọn eléyìí ò ṣe nǹkan tó máa ń fọyàn lórí. I was like, kí ló ṣẹlẹ̀? Wọ́n lóògùn kan táwọn lò tó ráwọn fẹ́ dóbò ó fún àwọn lórí wàhálà tẹ̀ nídìí ẹ̀. Ó yá, ẹ gbà, ẹ lọ kàn fún àwọn ẹ̀ wò. Àdúrà lọ ṣe fún mi, wọ́n ṣe pé kódà ẹ ẹ̀ tún gbádùn ara yín ju kẹ́ lo tablet lọ. Ìkan táwọn bàbá ńlá wa lò láyé àtijọ́ ni ẹ máa gbọ́ pé bàbá 90 years, báà mi lábúlé sẹ́ẹ̀ bímọ ni, báà mi sẹ́ẹ̀ fẹ́ yàwó kékeré, ìyàwó kékeré lábúlé wọ̀nyí bá wọn dóyàwó wọn torí wọn ò ní fẹ́ kó má gùn. Àwọn bàbá lọ́dún nǹkan wọn fúnra wọn lọ́wọ́ àwọn àgúnmu àgbo, àgbo gidi. Egungun bàbá lè má le, òṣùgbó kó á le anákan wẹ́wẹ́, á wọlé kọlẹ̀ síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So gbẹ̀yìn tẹ bá nìyẹn bákan náà, oògùn diabetes ó wà, àgúnmu jẹ̀díjẹ̀dí àjẹbìdán ó wà ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, ohun tí mò ń tà rè, ẹ wá bá mi ra aṣọ, ẹ wá bá mi ra aṣọ yìí. Mummy, ẹ̀yin daddy, ọdún ti dé, ọdún ti dé. Ẹ pè mí lọ́tún, ẹ pè mí lọ́sẹ̀, ẹ pè mí láàárọ̀, ẹ pè mí lọ́sàn, ẹ pè mí lálẹ́, kẹ́ wá ra aṣọ. Ẹ order aṣọ, aṣọ wà available. Báwo lẹ ṣe fẹ́ sí? Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní tà fún yín. Mo láwọn aṣọ tó fine, tó mú yes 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 dáadáa. Àwọn aṣọ tó wà pa ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Mo ní aṣọ tó dá bíbà yìí. Kò sígbà tẹ pè mí tí mi ò ní jẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe tóbi tó, àbí bẹ́ẹ̀ ṣe slim, àbí bẹ́ẹ̀ ṣe ga, àbí bẹ́ẹ̀ ṣe kúrú tí ẹ̀ ní rí size yín lọ́dọ̀ mi. Mo fi ọwọ́ ìsọ̀yà fún yín. Ẹ trust me, I have it here. Irú aṣọ wo lẹ wá fẹ́? Aṣọ òkè ni, àǹkárá ni, lace ni, damask ni, kampala ni, àdìrẹ ni, aṣọ ọkùnrin ni, búbù ni, skirt and blouse, ṣòkòtò àtẹ̀wù, kaftan, three quarter, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, agbádá tó máa kún lára yín. Gbogbo ẹ̀yin mummy mi tẹ chop up, tẹ pop up dáadáa, mo ní àwọn aṣọ kan bíbáyìí tó jẹ́ pé tí ẹ bá gbé sí body, ara yín máa kún gidi, ó máa kún. Ah, tẹ́ bá wọ̀ báyìí, any occasion tẹ́ bá wọ̀ wọ̀, oh my God, wọ́n á máa jí yín wò ní pé ẹ́ Ẹ wo kaftan tí ìyá ẹ wọ̀, ẹ wo agbádá tí màmá yẹn wọ̀, ẹ wo búbù tí màmá yẹn wọ̀, bó ṣe máa wò yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá sanra, ẹ pè mí, mo ní size tẹ́ máa lò tó máa ṣe rẹ́gí dáadáa lára yín, tó máa gbé ògo Ọlọ́run jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà boxing, ẹlòmíràn ní àwọn kan wà boxing, àwọn ò sanra, size yín wà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má ṣe wàhálà máa wá tailor káàkiri. Tailor yín lójú òkó yìí, aláṣọ yín lójú òkó yìí, ẹ pè mí. Tó bá sì jẹ́jọ́ àwọn jewelries náà ni, àwọn set of jewelries, àwọn bangles, àwọn ring lóríṣiríṣi, Lady K Ìfẹ́ Olúwaṣọ ni. Tó bá tún wá jẹ́ real gold 18 karat, ẹ pè mí, ó wà. 18 karat, ẹ pè mí. 18 karat, ó wà, ẹ pè mí. Bàjẹ́ chain, bàjẹ́ ring, bàjẹ́ earring, anyone, anyone, ẹ wo lọ sórí page mi lórí Facebook, ẹ máa rí wọn bẹ̀. Ẹ máa wo status mi lórí TikTok, lórí WhatsApp náà, mo máa upload ọjà síbẹ̀ náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ select. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. African food náà wà, èlùbọ́ ọ̀ṣun, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, rice ọ̀fadà, ọ̀fadà rice tó fine, tí olókùúta, tí ó rù, ó wà. Gàrí Ìjẹ̀bú ó wà, stockfish edé ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè mí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ṣe rí pé ṣókí ni mo ṣe, ṣókí lọ́bẹ̀ oge. Ire o.